Ìṣe náà tí kà ó lè lẹ̀. Fi láǹfààní láti produce record Òbésèré, Mr Magic tó gbé jáde.
Ẹ́? Mr Magic Obesere.
Ṣé n kò ti date ẹ̀? Kò wá encouraging now. Dé kí n tó máa kọ ènìyàn tí mo fẹ́ràn jù ní party. Ó ń polówó ni ò tán sanwó fún. Tó bá ń copy tí ń polówó. That is the reason why olè rẹ̀ tó ń copy wọn tó máa reign. Wọ́n wá àkùkọ gàgàrà ò jẹ́ kékeré kan nígbà tí kékeré ń kọ̀kọ́ púpọ̀. Tó bá wà bẹ́ẹ̀, o ò lè reign.
Àtọ̀dá ti dé, ti dé, ti dé, ti dé, Kọ́lá Adéjòjò, ọmọ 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 kékeré presenter.
Ṣẹ̀fí Àlàó ní style.
Òní.
Gbogbo ẹnu fi sọ. Style wo ni Ṣẹ̀fí nǹkan?
Aláǹgẹ̀rẹ̀.
Style ní style, owó tún wá ní colour. Lọ́dún tó fi yàtọ̀ nìyẹn.
Kọ́lọ̀ báwo?
Nátì mo ti gbé kèrègbè orin dání tí wàá da àgbàdo orin sílẹ̀ bàbí fún àwọn ẹdìẹ olórin kéékèèké kí wọ́n máa ṣàjẹ́. Sọ́dọ̀ dà kújọ rẹ̀ àwọn pẹ̀lú ẹni tí mo bá play kó yẹn, so ẹ̀yìn wọn lẹ́mí sọ̀bẹ̀ tí rí mi. Wọ́n gbé mi tán ni wọ́n rà mí gan ni. Bí kéèyàn ra yẹn fúbọ́ọ̀lù àjọ lọ all over the world.
Ní gbogbo ìgbà yẹn.
Fún àwa travel lọ sí US. Yorùbá wọn wálé. Kò sí interview tí mo lọ tán mọ nǹkan tí mo fi kúrò lọ́dọ̀ rẹ̀. Why? I just want to tell you the fact now.
Àtàndá ti dé o, Katsina ti dé o, pẹ̀lú ètò tí ẹ ti ń retí.
Olórin ńlá kan tó nípa tó pọ̀ lára àwọn ènìyàn tí wọ́n ń kọrin.
Gúdúgúdú kan, ìyáàlú kan, Àdìsá lóyún lóhùn o, èdè bàbá èdè, èdè bàbá èdè, èdè bàbá èdè, ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ o. Katsina títí ṣúgà, ọ̀rọ̀ bá ṣàṣà, ìmọ̀ bàbá ìmọ̀, agbóríndé ẹ̀ bá wọn kọ́ ẹ̀ mọ́ kọ́ lọ.
Àṣà bàbá
Òjò lórí wa àìbò omi ìjà, òjò lórí wa àìbò omi dìtẹ̀, torí méjì bá dé apara ilé para oko ni. Igi ọ̀pẹ lórí wa, Ọlọ́run ló mú ìyàtọ̀, ló fi jẹ́ pé gbogbo ara ní kí fi ń ṣòwò. Àgbọ̀n gbẹ́ òkun lórí wa, wọ́n gbọ́n wọ́n gbọ́n tí.
Wọ́n gbọ́n wọ́n gbọ́n tì.
Bọ́n ṣe ń gbọ́n ló ń yà tó ń gbalé gboko mọ́ wọn lọ́wọ́. Àgbàdo lórí wa, wọ́n yà lóko fà á.
Àgbàdo lórí wa, wọ́n yà
Wọ́n yà lóko fà á. Ẹ bọ́n ṣe yà ló gbalé gboko mọ́ wọn lọ́wọ́. Jẹ nílé jẹ lóko, wọ́n fi bọ́ táyà tọmọ wọn. Ilé ayé ilé asán, ilé ayé ilé irọ́. Ilé ayé táwọn o, asán ni. Ayínlẹ̀ lè kó ẹ̀yìn ilẹ̀ nìbàdàn. Àwọn tọ́ni lánàá dà o, àwọn dà o, àwọn bílíọ̀nìà lánàá dà, àwọn dà o. Jẹ́ bẹ̀gẹ́ ra ó nílé ayé. Jẹ díẹ̀ nínú ẹ̀kọ́ tó lọ máa jẹ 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 jẹ, máa mú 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 mú, máa kówó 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 kówó, máa ná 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 ná, máa fẹ́ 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 fẹ́, máa gbọ́ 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 gbọ́. Àwọn tó gbọ́ lánàá dà, Katsina.
Àwọn dà o.
Àwọn dà.
Ẹ dárúkọ yín gangan báyìí.
Láìwọlá Àdìsá ló kọ mi.
Ọláìwọlá Àdìsá.
Àdìsá Adéjùmọ̀.
Ẹ máa ń pè yín ní Ọláìwọlá Àdìsá Nautica.
Nautica. Ohun tó ṣẹlẹ̀ ni pé record tá a kọ́kọ́ ṣe ìyẹn ò lọ déédéé dáadáa, wọ́n ń pè ní Gold. Mo ṣe pẹ̀lú ẹ̀gbọ́n mi Marvin Giwa. Ìgbà yẹn náà òun náà ló mo fi láǹfààní láti produce record Òbésèré, Mr Magic tó gbé jáde.
Ẹ́? Mr Magic Obesere.
Ṣé n kò ti date ẹ̀?
Ẹ̀dú ẹ̀dú.
29 January 1992.
Mr Magic Obesere.
Bẹ́ẹ̀ ni, èmi gan mo play keyboard, mo arrange ẹ̀.
Ọláìwọlá Àdìsá Nautica.
So Gold yẹn la ṣe fún wọn. Bí tí Nautica ti wá wá ní after Gold, àwa ṣe Nautica. Nautica yẹn ni wọ́n ń pè mí ní Nautica. Ìṣe Nautica ó lè lẹ̀. Ọmọ ọmọ dán, ọmọ padà, ọmọ fowó dán tó dán. Ọmọ mọṣẹ́, ọmọ gbàṣẹ́, ọmọ fowó ṣẹ́ tó ṣẹ́, tí n bá rọ́mọ ẹlẹ́lẹ̀ tó pa owó tó ń tẹ́ mi lọ́rùn nínú ilé. Ẹja tútù lójoojúmọ́, fìdíbọ̀tù lálálẹ́, tó bá di lọ́gànjọ́ òru, kára dẹ́ngẹ̀ kápaná, káyà post ká ṣeré yàrá náà ti kà á.
Ó lè lẹ̀. Báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀ orin gangan?
Ó dà kíkú sọ pé mo bẹ̀rẹ̀ orin láti inú ìyá mi.
Ẹ̀ ń kọrin nínú
Inú ìyá mi mo ti ń lu drums.
Gbogbo ọdẹ báwo lẹ báwo lẹ ṣe ń lu, báwo lẹ ń lu drum?
Ẹ́ẹ́ Ẹ wò pé tí bá taṣẹ̀ táwọ́ ta gòkè ló ń play níyà.
Ẹ̀yin kẹ̀rẹ́ lọ́lọ́run tó fún lẹ́kọ̀ọ́.
Ẹ bò ká tó kúrú.
Báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀?
Ẹ tó ṣẹlẹ̀ ni pé kọ́ tí mo fi sọ pé láti inú oyún ni pé a bí mi nílé onílù, lé àyàn náà ti bí mi. Bàbá mi alápàlà ni.
Màmá mi wákà náà ń kọ, sọ pé inú oyún mo ti ń kọ ni wọ́n ti ń gbé mi lọ bí eré láti ìgbà tí mi ti dáyé.
Bàbá yín alápàlà?
Bẹ́ẹ̀ ni.
Màmá yín?
Wákà.
Kí lorúkọ bàbá yín tó ń kọrin yẹn?
Dáúdà Adéjùmọ̀ ni, tọ́lọ́run bá mi fọ̀rọ̀. Ní ìlú Ìfọ̀n Ìlóbù, l'Ọ́ṣun State.
Màmá yín dẹ̀ ń kọ wákà?
Wákà, Sàfúrátù Àmọ̀kẹ́.
Ah, màmá yín ni Sàfúrátù.
Àmọ̀kẹ́ ẹ̀. Ìgbà tí wọ́n á dé ti délé ayé tí mo ti ń lọ bí primary school kankan, mo wá wà náà tó ń bá wọn lọ́ṣọ̀ tí mo ń play gùnbé, play àgbámọ́lẹ̀, play samba. Bàbá tó bí bàbá mi, òun wá sọ pé olówó ni wọ́n rich gan, wọ́n á sọ pé wàá dà band bàbá mi rú. Òun ti wá gbàgbé pé ìyá bàbá mi ilé onílù lòun ti lọ fẹ́ wá. Torí èmi nígbà tí mo wà lọ́mọ kékeré, mo ní kànáńgó, kànáńgó náà máa ń pè é kékeré báyìí, òun náà fi ń ṣomi lẹ́sìn yẹn. Wọ́n máa gbé kọ́yàn lọ́rùn, wọ́n gbé kọ́ mi lọ́rùn tí má ti jẹun tán, wọ́n máa lò kiri àdúgbò. Jẹ́ ìgbà tí mo wọ primary school, mo tún lead the band. Mo kúrò bẹ́ẹ̀, mo lọ secondary school, mo ń lead the band. Ìgbà tí mo wà nílòbù St Paul Grammar School, ibẹ̀ ni wọ́n pe ọba wa kan ní Àlàbí Ògúndépò. Wọ́n náà discover mi níbẹ̀. Wọ́n máa ń sùn jálá ni.
Ògúndépò.
Àwọn náà ṣe láyé OIO náà ṣe rédíò Ọ̀yọ́ lẹ̀ ó ti gbọ́ o, rédíò Ọ̀yọ́ lẹ̀ ó ti gbọ́ ìròyìn àgbẹ̀. So àwọn náà mú wa wá sí, wọ́n á mú wa láti secondary school wá sí NTA.
Nìbàdàn. Ọdún wo nìyẹn sà?
70s ni o.
70s.
Early 70s.
Ní NTA Ìbàdàn yìí.
Early 70s. One for one.
Eh?
Wọ́n wá mú wa ṣe show.
Show,
A play ní church, ní school wa. Wọ́n máa ti gbé wa wá. Ẹ̀yà tó padà fún un. Pé mò ń lead mọ́ ẹ̀. Tóbi tí leading ti bẹ̀rẹ̀ ni. Èmi ò mọ̀ pé màá fi music ṣiṣẹ́. Reason ni pé mo lọ léwe. Mechanical engineer mo dẹ̀ read. So nígbà yẹn, mo ìgbà tí n jáde school, mo wá wáṣẹ́ wá sí Ìbàdàn. Mo fẹ́ mo pé caterpillar ni mo specialize lé lórí. Mo lè wá, mo dẹ̀ lè tún ṣe. Ọgbà tí mo wá wáṣẹ́ títí wá sí Ìbàdàn mi rí. Ẹni tí mo dé sí lọ́dọ̀ ni ẹni tó bá ríṣẹ́ wá, wọ́n wá service boy láwàdà sport lọ́dọ̀ bàbá Sàlá Oyèmẹ́tò, bóyá kó lọ́bẹ̀. Mo dẹ̀ lọ́bẹ̀. Wọ́n fún wa ní ₦40 lóṣù gbà yẹn. So mo ń sá 40. Wọ́n ní hòtẹ́ẹ̀ yẹn ló ń rìn gbà yẹn. Àwàdà sport.
Àwàdà sport ní Yemẹtu.
Ní Yemẹtu. Yeah. Hòtẹ́ẹ̀ yẹn ló ń rìn gbà yẹn.
Ṣé kò ń sẹ́ẹ̀ tẹ́ àwọn onídán máa ń wá?
Ẹ táwọn oríṣiríṣi àwọn èèyàn ló máa torí ọ̀nà.
Àsìn pé sáwọn hòtẹ́ẹ̀lì tó jẹ́ pé àwọn máa ń wà níbẹ̀ tí wọ́n máa lè wá record mọ́ bẹ́ẹ̀ mọ́ wọn lára.
Ẹ wọ́n máa ń record ńbẹ̀ náà. Wọ́n record ńbẹ̀ náà.
Àwọn studio ti wà níbẹ̀ already.
Kò sí studio bọ̀, àwọn máa ń ṣe wọn.
No, àwọn Studio ti bí pé
Ah, ibẹ̀ náà ni ó wà ń bẹ̀. Àwa gan là ń fáwọn onídán yàrá.
Wọ́n ti kà.
Ìwọ̀n kí tó lọ́dẹ̀ bí tètè sọ jí.
So studio ti wà.
Studio wà bẹ́ẹ̀.
Kò ní ìbọn pólù.
Àwa gan la máa ń instrument là ń gbé wá látòrí òkè. Instrument yìí tẹ́ máa fi play rẹ o. Àwọn méjì náà wà ní yàrá kan gbà yẹn.
Eh?
A dẹ̀ ń gba ₦2 per room.
Ẹ dúró.
So ibi tá a ti ń ṣe service boy, èmi wá nífẹ̀ẹ́ sí music, mo kọ́kọ́ ń tẹ̀lé Bàbá Sàlá ra instrument fún olórin kan wọ́n ń pè ní Yọ̀sílẹ̀ Àgbọ̀lá mi so rest.
Tó ní fújì ni.
You Obey style, wọ́n mú fún wọn láti Èkó wá sí Ìbàdàn. Wọn hòtẹ́ẹ̀ yẹn náà gbé pé àti boys àti olórin àti ọ̀gá Àwàdà sport náà ń sùn. Mo wá lọ bá bọ̀dá kan pé kí n tó bẹ̀rẹ̀ yẹn, mo ní ẹ̀bùn ewì, so mo máa ń tẹ̀lé àwọn olórin yẹn lọ kéwì. Wọ́n bá lọ show, màá gbáyè lọ́wọ́ ọ̀gá mi láwàdà sport, máa jẹ́ kí n kéwì, màá kéwì, màá mí kówó, màá padà. Bẹ́ẹ̀ mo ti wò pé ah, owó tí mò ń pa lóṣù, tí mò ń gbà lóṣù gan, tí bá kéwì mo mo ń rí náà.
Ẹ lè rí láàrin ọjọ́ kan.
So mo rò pé ah, kí ni tán máa ń play báyìí àwọn àyà yẹn, ah, ó dẹ̀ wù mí o. Mo bá lọ bẹ́ni tó ń play ẹ̀. Unfortunately yẹn ò kọ́ mi, but onígìtá kankan pè mí, ẹ̀gbọ́n mi kọ́ lọ́n fọ̀run kẹbàrà Sunday bá ní òkè òun lè kọ́ mi. Àwọn àyà yẹn mi mọ bí Ọlọ́run ṣe fi sí mi lórí ìṣe mọ àwọn àyà play mi. Ọlọ́run wà fún mi ṣe. Mo fi lọ bá ọ̀gá mi tí mo kọ́kọ́ bá play, Sir Báyọ̀mí Domingo.
Ah, Bàbá Domingo.
Ẹ àwọn ni mo kọ́ bá play. À ń play ní Western Hotel là ń pè ńgbà yẹn.
Ní Mọ́kọ́lá nìbàdàn.
Mọ́kọ́lá ní roundabout ní Western Hotel. Àwọn hòtẹ́ẹ̀lì yẹn ní dánpọ̀ ńbẹ̀ náà. Àwa máa play ńbẹ̀. Ibẹ̀ ni mo bá wọn lọ tán fún mi ₦20 ní ah, ₦20 ni mo rí ń bí lé ní. Mo ṣáà join wọn. Àjọ ń lọ show, àjọ ń lọ show.
Ìyẹn Àbáyọ̀mí Domingo.
Àjọ ń lọ show. Bó mi lè alẹ́ ṣe gbé bó ṣe gbé irinṣẹ́ wa lọ nìyẹn.
Wọ́n sọ.
Láyé Addis.
Láìwò.
Láyé Addis níbo di August 30, August 30, 1980.
Lómi yálé bá kó gbogbo instrument lọ. Gìtá ẹyọ kan ṣoṣo tí wọ́n bá mi rí, torí sticker mi wà ní ara gìtá yẹn.
Wọ́n fi mọ̀.
Ìjẹ̀bú Òde náà ti bá mi rí omi gbé Ìjẹ̀bú Òde.
Wọ́n sọ pé orin mi kó gbogbo irinṣẹ́ mi lọ lọ́dún yẹn.
Èmi bá gbé kó lọ ní tèmi.
Gbà pọ́njú làwọn rẹ̀.
Àbí?
Omi kó irinṣẹ́ ọ̀gá yín lọ.
Àbí?
Ẹ bá sá lọ sékòó, ẹ fọ̀gá yín lẹ̀.
Àwáyà àti gbogbo ẹ̀ ti bómi lọ. Ìgbà yẹn band ti dàrú o. Band tẹ́ mo ń sọ yẹn, owó ti dàrú láàrin bàbá Sàlá àti ẹni tó ń kó oníṣẹ́ fún. Band ti túká, so wọ́n á bákan náà boys wọn padà sí Èkó, bá lọ sí Èkó. Ṣó bí ṣe bá wọn dẹ́kọ̀ọ́, mo join man bàbá kan, Obey style náà ní Sir Mayor Ẹ̀sọ́lá Àfọlábí. Omi ìpẹ́ ń bẹ̀ kí ẹ̀gbọ́n mi yẹn tó mú mi lọ sọ́dọ̀ Dà Kújọrẹ̀. Àwọn pẹ̀lú ẹni tí mo bá play kó yẹn. So ẹ̀yìn wọn lẹ́mí sọ̀bẹ̀ tìrì mi. Wọ́n gbé mi tán ni, wọ́n rà mí gan ni. Bí kéèyàn ra yẹn fúbọ́là.
Báwo ló ṣẹlẹ̀
Ní tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run fi ìmọ̀ àwọn yẹn sí mi lórí débi pé Ah, ó ti pọ̀ jù.
Kíní kan báyìí tó máa ń dún báyìí.
Ọlọ́run fún mi gan, mo mọ̀ gan. So àwa lọ play pẹ̀lú Chibobe. Àwọn play níjẹ̀bú Ìbìdó. Mo rántí lọ́dún yẹn, wọ́n play fún late Chief Ọ̀ṣíjìrìn láyége. Then Dayọ̀ Kújọrẹ̀, Obey style ẹ̀ dẹ́ gbóná gbà yẹn làwọn ń copy. So àwọn ọmọ wọn ló pe àwa Dayọ̀ Kújọrẹ̀. Bàbá gangan Ọ̀ṣíjìrìn pé Obey. So bí ṣe ń play àwọn yẹn lọ́wọ́, bàbá wa, ọmọ wo ló ń play yẹn? Ẹnìkan kan sọ fún wọn pé, "Ah, ọmọ kékeré kan báyìí ni ó ń play, tó ga báyìí, ó ń play anything." Ọjọ́ yẹn náà ti mark. Wọ́n ṣe ní kán lọ gbé mi wá.
Kán lọ gbé.
Wọ́n ṣe gbà mí ní ó ní ọ̀gá mi lè bá yín play ọ̀nà, ó ń bá mi play. Wọ́n yẹ yọ béèlì owó nìyẹn. Nígbà yẹn dẹ̀ ní ₦5 ní ₦5 yẹn oní green nígbà yẹn. Béèlì kan náà gbé lé mi lọ́wọ́, mi dẹ̀ rírí.
Ẹ báwo ni Dayọ̀ Kújọrẹ̀ ṣe wá fíw?
Aláǹgẹ̀rẹ̀.
Nígbà tó ń rí pé kó lọ yíyan àdá
Ó máa dùn ún dáadáa, but at the same time sọ pé progress náà lèèyàn fẹ́.
Bẹ́ẹ̀ni.
Bóyá mo tó ibẹ̀.
Ẹ wá ń ṣe àwáyà lẹ́yìn òbí.
Lẹ́yìn òbí.
Àwọn record Obey wo lẹ́yìn ṣàwáyà sí?
Púpọ̀ ambition wà bẹ́ẹ̀. Ambition yẹn ni tí Obey ti kọ. Wá ewé ìwòyí, Olúwa jẹ́ àdàgbà kátàgbà.
Síbẹ̀ kan lọ́n ti ní àti ó ti pẹ́ o, àti ó ti pẹ́.
Second side ẹ̀ nìyẹn. Wọ́n ṣoògùn títí ogun ò mà jẹ́ ara ẹ̀ nìyẹn. Then singing for the people. Òbédé olóhùn orin. Màá kàn dárúkọ bíi 10, ó toró pọ̀. Òbédé olóhùn orin.
Ẹyẹ tó máa
bákòwé èké kò sí nígbó. Then ènìyàn tí mo fẹ́ràn jù, ara ẹ̀ náà ni. Formula 010, ara ẹ̀ náà ni.
Ìjọba ń ṣèwọ̀n tó lè ṣe.
Ẹranko tó ń jọba nínú igbó pọ̀ ju kálukú ń jáyé, ó pọ̀ gan, ó pọ̀.
Àwáyà yẹn ló máa ń dún.
Òun gan ló dominate music báyìí, kò tí sí keyboard. Kò dẹ̀ tí sí omele, kò tí sí tùǹgbá.
Ẹgbà tẹ́ wà lẹ́yìn Obey yẹn, ẹ kọrin o, ẹ kàn ń ṣàwáyà ni.
Ní ìmọ̀ pé mo lè kọrin gan.
Báwo lẹ ṣe wá discover pé olórin wà nìyí?
Mo lè sọ pé iṣẹ́ orin bẹ̀rẹ̀ láti church. Orí Celestial ni mí. Bí ká wà lákọrin, ká máa sọ pé àwọn èèyàn máa play. Máa play àwọn èèyàn. Ọ̀gbẹ́ni jẹ́ akọrin jẹ́.
Àwáyà ló ń pè ní àbáhàyà?
Àwọn èèyàn ni àwáyà.
Àhàyà.
Ìlú kan náà wọ́n mọ̀ pé Hawaii. Hawaiian ni Hawaiian. Méjì ni. Ìkan pedal steel guitar. Àwọn àyà lòun náà, òun tóbi, òun là ń lò lọ́dọ̀ ẹ̀mí lọ́dọ̀ Chibobe. But kan àwọn àtàǹpè láwọn kéékèèké làwọn. Àyẹn àwọn àyà làwọn náà, but wọn ní kìmí tó àwọn ìtàn ń lò lọ́dọ̀ Ẹ̀yẹn làwọn tó máa ń bí pupa báyìí, wọ́n ń gbé mi lẹ́sẹ̀, wọ́n ń àwọn yẹn bí tọ́ì làwọn ṣàwárí làwọn.
Tẹ́ ń lò lọ́dọ̀ Obey. So church lẹ ti wá discover?
Church, ṣo mọ̀ pé Celestial bí ká lọ kórè, èmi dẹ̀ ní mi f'Abẹ́òkúta ṣeré, Abẹ́òkúta second home mi. Ìbára pàpà, Ìbára Central, mi àti Jídé Ọdẹ́bùnmi àwọn pọ̀ bẹ́ẹ̀ sáré bọ̀, Ọlọ́run fọ̀run kẹ níbẹ̀ yẹn. Jídé Ọdẹ́bùnmi yẹn, àwọn náà ní number one tó toró. Má ti kó òun ṣòro bẹ́ẹ̀ Monday mo ti resume sábẹ́òkúta. Lọ sẹ̀lẹ̀ báyìí, lọ báyìí, ìkórè, akọrin nínú church, akọrin. Composition yẹn ti wá ń wá fèmí tí mo ti ń compose fún àwọn tàbá fẹ́ ṣe kórè, akọ compose gospel, tàbá fẹ́ ṣe record, máa compose ní church wa. Orin kan náà wà tí mo kọ fún àwọn Ìbàrà tí mi mọ̀ pé mo ti ń compose nígbà yẹn. Kò tí wọ́n sì ń lò ní Ìbàrà Central ní Abẹ́òkúta dì sí. So orin yẹn, bàbá sọ̀kalẹ̀ wa gbàkóso, bàbá sọ̀kalẹ̀ wa gbàkóso, ìjọba rẹ̀ níjọba àlàáfíà. Ìyàrá wa ó kí Nàìjíríà yìí lè dára, tá a dẹ̀ mọ̀ pé Nàìjíríà ó ti ó sì máa 1986. So kí n fẹ́ sọ ni pé ibi tí composition ti bẹ̀rẹ̀.
Bí ọdún mélòó lẹ lò pẹ̀lú Ebenezer Obey?
Ní tó bí 12 or 14 years ní ti àwọn tí mo ṣàpẹ́ lọ́dọ̀ wọn. Àjọ lọ all over the world.
Ní gbogbo ìgbà yẹn.
Wàá jọ lọ all over the world.
Ẹ mọ bàbá Bongo?
Mo tún mọ bàbá Bongo, àbájọ ń play lórí stage. Àwọn gan náà fi mọ́tò gbé mi jọ́ tẹ́mi tó fi fẹ́ gbà mí gangan.
Wọ́n fẹ́ gbà yín.
Fófó wọn náà fi gbé mi lọ bá chief ní commander.
Láti tẹ kó lẹ́yìn Ebenezer Obey.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé commander fẹ́ràn mi gan. Èmi dẹ̀ fẹ́ kúrò nínú wọn bí mo fẹ́ sọ fún wọn, àwa travel lọ sí US. Wáyé travel dé US, táwọn US tá mo rò pé mo fẹ́ dábàá ńlẹ̀, mi ò bá wọn wálé. Ṣé pé mo sá, mi ò bá wọn wálé. Tó sá ni àwọn tó fẹ́ dúró sọ̀hún, tí ó ní ambition àti dúró sọ̀hún.
Ẹ sá. But ìgbà tẹ́yìn lọ yẹn, ṣẹ́yìn sọ fún wọn pé ṣẹ́yìn sọ pé nígbà tẹ́yìn lọ, ẹ sọ fún wọn pé mo fẹ́ dúró oṣù 2 o?
Èmi ò dúró. Tó bá lọ fẹ́ dúró oṣù 2, ọ̀gá ò ní gbà, torí mo dàbí nígbà yẹn gan, mo tún wá ti di lọ́dọ̀ chief mi, mo tún ti fi ìràwọ̀ kún ràwọ̀ èèyàn because wọ́n pe ọ̀bọ kan ní portal.
Òun náà.
Ìtàn yìí gan ó pẹ̀lú tí mo yẹ kúrò lọ́dọ̀ chief Obey. Àwọn ò mọ̀dé ní portal yẹn, ó ń play guitar gan, ẹ̀gbọ́n wa ni number one nígbà yẹn. Èmi wá lọ, mo wò pé èmi náà fẹ́ mọ guitar, tàrà àwọn àyàn yẹn ò gbé mi débi kankan. Chief Obey náà lọ́dẹ̀ a lọ ṣòjọ́ kan ní láyé, ah, ò bá dẹ̀ kọ́ guitar o. Èmi tí wọn bàbá yẹn dáa gan, ó máa ń encourage yẹn bí ẹni tó lọ institution níbi ọ̀dọ̀ gbé tí mo lọ, nítorí ìnà entity ní mí kémi tó débẹ̀. Ibẹ̀ ni mo ti ní ìmọ̀, torí pé Chief Obey wọ́n dá a débi pé wọ́n ní fẹ́ kó copy, wọ́n máa ní kó lọ rọpọlọ ẹ̀ tó wá wọn kò fẹ́ bá mi play. Èmi pé orin tèmi náà kọ́, mo lọ ń compose ẹ̀ fún ẹ, ìwọ náà lọ àwọn àyàn tó fẹ́ play àbí guitar, ó yà lọ ronú. Èmi tí wàá kọ́ guitar underground, wọn mọ̀ páàtì táwọn yẹn, kò sẹ́ni tó lè play ẹ̀. Tí táwọn bá ti wá, máa gbé guitar ẹ̀ tó lè play. Òun dẹ̀ lèmi fi kọ́ guitar. Ọ̀rẹ́ mi kan wà, ń pè ní Akin tó kí òun gbére lọ́dọ̀ ibẹ̀, so òun ti wá mọ̀ pé mo mọ guitar yẹn dáadáa. Ọjọ́ kan tá ò wá wá tó mo fi kúrò ní mo sọ yìí, èmi ò láì betray, àìfẹ́ betray èèyàn, táò ló jẹ́ kí n kúrò. Bóyá àbá tí kúrò ńgbà yẹn, wọ́n á play bí kan Ìkòyí club, mo rántí lọ́dún yẹn. Akin yẹn wọ́n á lọ sọ sí ọ̀gá pé táò nígbà tí táò ti wá láyé dẹ̀ lè play guitar yẹn. Ọ̀gá ṣe discover ni wọ́n láì gbé, mo bá gbé guitar, wọn wá mọ̀ pé ọ̀bọ̀n yẹn wá.
Ọ̀n màlá.
Mo mọ̀.
Ìgbà tẹ́yìn gbé gìtá, ta ló wá fún àwọn àyà lọ́jọ́ yẹn?
Mo iná mo play méjì papọ̀. Mo bá fẹ́ play àwọn àyàn, máa bọ́ sí, wọ́n gbé guitar sẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n gbé àwọn àyàn síwájú mi, máa solo tán pẹ̀lú guitar, màá tún play àwọn àyàn. Kò yẹ kéèyàn máa dalẹ̀. Whatever tó bá máa take, tó máa risk, ó lè risk life ẹ̀ láì torí pé kó má bàa dalẹ̀. Torí pé iṣẹ́ yẹn á tán, ẹni tó dalẹ̀ yẹn sì máa pàdé lẹ́yìn wa ọ̀la. Kò sí interview tí mo lọ tán mọ̀ nǹkan tí mo fi kúrò lọ́dọ̀ rẹ̀. Why? I just want to tell you the fact now.
N tó gbé Ọláìwọlá Àdìsá Nautica kúrò lẹ́yìn Ebenezer.
Tó gbé mi kúrò kúrò nìyẹn. Náà òun dẹ̀ nígbà yẹn tí pọ́tà wọn tí wọ́n ti di báwọn against wọn wà ní Redeem náà wà. Àwọn náà ń bí music director Redeem náà. Bọ̀ ńgbà yẹn, bí ká máa ṣeré, ká mu tí, ká ṣe gbogbo ẹ̀, ẹ̀gbọ́n lè fi jìtá lẹ̀ wọ́n kúrò lórí stage. So nǹkan tó ń ṣe yẹn gangan kò yẹ kán ṣe ńgbà yẹn. Ó dẹ̀ dùn tí òwe commander wọn wò pé, ah, mo ti rí èèyàn kan láti fi
Tákù ẹ̀.
La fi ṣe record Mo ti pinnu láyé mi, mo ti pinnu, mo ti bẹ́ẹ̀ lúwa sọ̀rọ̀ ẹlẹ́dàá mi o. À ń ṣe rehearsal yẹn lọ́wọ́, wọ́n sọ fún Portal pé ìwọ kọ́ ló máa play nu record yìí, láyé ló máa play. So mo play guitar táò, mo dẹ̀ tún play àwọn yẹn papọ̀, ẹ̀ dẹ̀ lè mọ̀ pé táò kọ́. So àwa ń lọ sí US. Ọ̀gá mi, mo dìde o, ìbá orí o, ọmọ òru làásìkò ọ̀sán àbínú kíbi tẹ́ bá wà, ilẹ̀ rẹ̀ mi yágùn o, Chief Obey Commander. So àwa ń lọ sílùú òyìnbó, wọ́n á rò pé láyé ṣé o mọ̀ pé tí ẹnìkan bá ń ṣe ọ̀gá ẹ̀, tó ń fi ọ̀gá ẹ̀ ṣakọ, ó níbi tọ́gá náà ti lè discipline ẹ̀. So ó yẹ ká bá ní ẹ̀bùn, tẹ́ẹ̀bùn yẹn ń gbé wa nínú, káwọn ká máa hùwà dáadáa, ìwà pẹ̀lẹ́, ká máa gbéraga pẹ̀lú ẹ̀, especially lọ́dẹ̀ tí Ọlọ́run lò láti fún wa lóúnjẹ. So gbogbo nǹkan yẹn, mo rò pé lọ̀gá rò pọ̀ pé US táò ní bá wa lọ, ìwọ ló máa play guitar táò àwọn ẹ̀yà ẹ̀ papọ̀. Gbà yẹn dẹ̀ ní kò tí kì í ṣe pé wọn olórin ti ń lọ́n play bí wọ́n yẹn ń play nsìn kọ́, òyìnbó ló máa wò wá o, concert là ń play. Wọ́n á ronú gbà mo délé ńjọ́ yẹn, bàtà fẹ́ lọ pé jẹ́jẹ́ mi ni mò ń play àwọn yẹn, mo dẹ̀ tún lọ kó bá ẹni tí kò mọ̀ àwọn yẹn play ẹ̀, mi tún á gba tiẹ̀ mọ́ tọ̀dọ̀ mi. Wọ́n sọ ní bàtà dọ̀hún ta play tán, wọ́n mọ̀ pé táwọn gbogbo part ẹ̀ mú play àtàwọn yẹn papọ̀. Ó wá kú díẹ̀ kàwálé. Wọ́n á sọ lọ́dún yẹn, Boston làwà ní US, wọ́n á ní wá sí yàrá wọn láì surprise mi ní tọ́ yìí o, àti ẹ̀mọ̀ pé táwọn wá. Tá a bá ti délé, mo ti ní kán dátà ò dúró, ìwọ máa bọ́ sórí gìtá ẹ̀.
Wàá bá mi wá láwọn àyà. Kìnní kan wá ń sọ kúlúkúlú sí mi lọ́pọlọ àtọkàn pé tó bá yá, èèyàn náà máa di wà redundant, torí pé tó o ṣe yẹn, o máa gbà padà. Reason ni pé èmi gbàjẹ́ lẹ́nu ẹ̀. Wọ́n wá kémi fi iṣẹ́ tèmi bá débẹ̀ yẹn gangan sílẹ̀, kí n kọ́ ẹlòmíì, kémi wá gbaṣẹ́ tiẹ̀.
Ah,
So òun náà ti ṣe nǹkan tí ó ṣe mọ̀ kí ọ̀gá tó ṣe decide bẹ́ẹ̀, ó ti wound wọn gan. Okay, fine. Tí mo ti ní ambition àti dábàá lẹ́tẹ̀lẹ̀, mi wà ní báyìí lọlé.
Ẹ sọ fún wọn.
Èmi sọ lẹ́nu tó mú mi.
Ó ti yé mi.
Èmi ò dúró sí Amẹ́ríkà, mo ti lọ, mo fẹ́ lọ lọ́la, máa lọ.
Ìgbà tó ń fẹ́ lọ bá tó ń wá rí yín kọ́?
Ọ̀hún ó dùn wọ́n gan, but ìgbà tán délé, nǹkan tèmi wá ṣe yẹn wá pay fún Portal, wọ́n láti lọ bẹ̀ padà. Wọ́n wá sọ pé gbogbo owó tí àwọn boys yìí gbà ń lo ìbò náà máa gbà wọ́n dẹ̀ sí. So now, tí Portal bá rí mi lénìí, ẹ̀gbọ́n mi ni o, tí wọ́n bá rí mi lénìí, wọ́n máa ń dì mọ́ mi pé look at òun ló ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, it's better.
Ju kẹ́ ẹ ti gbàjẹ́ lẹ́nu wọn gbà yẹn lọ.
But later mo sì padà lọ ńgbà mo dé òun lọ anytime tó bá wù mí o, but mi ò ní ambition àti dúró sílùú òyìnbó torí kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe.
Now, ìgbà tẹ wá, báwo lẹ wá dá band tí ń lẹ̀?
Àti mo wálé ní after 2 months, wọ́n á ṣàbọ̀ ìsìn mi jẹ́ n bẹ̀rẹ̀ bá mi ṣe bẹ̀rẹ̀ bá mi.
Ní nineteen 92.
92.
Irú orin wo ni ká sọ pé nǹkan náà?
Gòjé ni mo ń kọ.
Èwo ló ń jẹ́ gòjé?
Gòjé sórí ara nǹkan tí mo sọ náà nìyẹn pé Chief Obey ò fẹ́ kéèyàn máa kọ́pì. Tó o bá gbọ́ record mi ò wá rí i pé gbogbo orin mi ò jọ tẹnìkan O dẹ̀ lè rórin tẹ́nìkan ti kọ rí.
Àtọ́.
Mo fi jọ ọ̀gá mi ni, mo fi jọ bàbá mi ni. Bá orin o.
Gòjé ni.
Gòjé, ìdí ni pé tó bá ń fẹ́ fújì, wàá gbọ́nu music mi. Tó bá ń gbọ́ highlife, fẹ́ highlife, wàá gbọ́nu music mi. Tó bá ń fẹ́ jùjú original, wàá gbọ́nu music mi. O ti understand? Tó bá tún wá wo fújì tèmi gan, ò tún wá jọ fújì real fújì.
Ó tún yàtọ̀.
Ó lọ láàrin wọn, kò jọ wákà, kò jọ àpàlà. Ṣé you understand?
Tó bá ń ṣe bẹ́ẹ̀ wọ́n ló.
Ẹhẹ́n, jùjú. Àsìkò ló ń gbogbo kádàrá ẹ̀dá ò lè ta ṣe. Ènìyàn ló ń kanjú, àyànmọ́ ẹ̀dá ò lè yẹ̀ láì má má gbàgbé mi Olúwa àti lọ síwájú ṣe bọ́wọ́ ẹ̀ lókè ló ti wá. Ilẹ̀kùn ìyanu mo ṣe bí wọn náà ló lè sí Jehovah. Máa má ṣe mí ní alákìsà tó ń tọrọ jẹ. Máa má ṣe mí ní aládùúrà tó ń tọrọ jẹ. Máa ṣe Ọlọ́run mi. Wọ́n ṣe jẹ́ kí n sin wọn wá sílé ayé Olúwa. Síjú àánú rẹ̀ wò mí ò ní iṣẹ́ ńlá. Tó bá ṣe pé wọ́n ló lẹ́bùn tó fi fún mi, máa ṣe jẹ́ kí ènìyàn pa kádàrá dá. Olúwa, tó bá ṣe pé wọ́n ló ọ̀gá ògo, tó bá ṣe pé wọ́n ló ràn mí wá sáyé, ènìyàn fi mí.
Ẹ fún mi fújì orin yín kan náà, ẹ jẹ́ n gbọ́.
Ẹ náà mo ti kọ́lẹ̀ kan. Mo ní gúdúgúdú kan, ìyáàlú kan, àdìsálá lóyún lòun o, èdè bàbá èdè.
Kan ní kílàkàlà dígán.
Ẹ ó ti yé.
Ẹ tó já yẹn sí.
Ó ti yé. Ó ti yé.
Ìgbà tí wàá dá band yín lẹ̀ sà.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Ló ṣe rọrùn.
Sórí gbà yẹn, music dáa gan. Band ló easy láti kó jọ jù láì gbà yẹn. Sórí Ọlọ́run kó fọ̀run kẹ́ ọ̀gá mi, Alhaji Ayinde Barrister. Now mo ní Ayinde Barrister dà o, àwọn dà ọmọ àgbájé Barus àti ọ̀run rere o, Mr Fuji bóde ọ̀run sùn rere o. Àmọye mélòó la ó kà tí wọ́n ti lọ, àwa gan náà á di tán lọ́jọ́ kan. Òun àgbélé ayé ṣe la ò béèrè lọ́wọ́ wa. Ẹ wá jẹ́ àgbélé ayé yìí ṣe rere rere, ẹ jẹ́ àgbélé ayé yìí ṣe dáadáa, máa jẹ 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 jẹ, máa mú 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 mú, olóṣèlú máa kówó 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 kówó, máa ná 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 ná. Ilé ayé táwa o, asán ni ajẹ́ ti.
Ẹni band rọrùn láti kó.
Band rọrùn rí sì ni pé ọ̀gá wa Àyìndé Barrister náà, ìgbà tí gbogbo wọn dà tó gá mi kan, Alhaji Àyìnlá Kollington, ó rọrùn gbà yẹn torí àwọn ọmọọṣẹ́ fẹ́ ṣe music tọkàntọkàn, bọ̀ àwọn ọmọ dìsìn fẹ́ owó kòkó tí wá yàtọ̀. Sórí band gan, wọ́n lè máa sun lé ọ̀gá, wọ́n á máa sun yàrá kan, yàrá méjì, because they love that, their passion for that music.
For it.
Tó wọ́n máa jìyà, ẹlòmíràn máa mú owó ara ẹ̀. Mo ti rẹ́gbọ́n mi yẹn wálé ìtẹ̀lọ̀ yẹn mẹ́tò, wọ́n á tún máa fowó fi Full band táwọn play guitar fún, àwọn náà tún ń play bẹ́ẹ̀ o, àwọn náà tún máa náwó fún. Ṣé o ti understand?
Torí interest tí wọ́n ní.
Torí passion yẹn. Interest, passion. Sí fẹ́ make owó ni o. Tó bá pè wọ́n láago 7, tó bá ní full band tó good, tó jẹ́ pé àwọn gan mọ̀ pọ́n gain látara ẹ̀ hàn lè dúró tiẹ̀. Tó bá ní play láago 7, tó ní ìpàdé láago 2, ìmí ìtìlẹ̀ bẹ́lẹ́rẹ́ mi lọ ò ní rí mọ́ gan. Nígbà tí owó tiẹ̀ bá ti pọ̀ jù, kò táwọn kan báwo tí ní irú experience bẹ́ẹ̀. Ọmọ mi kan ló dábàá ńlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan láwọn boys tó ń tẹ̀lé mi. Ó wá lóhùn pé olórin, ó pe onígìtá, olónígìtá tí wàá gbọ́ owó gìtá lọ́yọ̀ olórin mẹ́rin. Bá ti wá ń pè, tó bá ti wá pè, tó nìkan bá ti pè, á wá mú fóònù. Ó ní àti ń retí ẹ̀yọ́ tí wọ́n ń patí. Mo wà lórí ọ̀kadà ní sá, mo wà lórí ọ̀kadà tó ti pé.
Ó lágbára.
Wà ní pé òun yẹn ò fẹ́ ṣe music rárá.
Fẹ́ ṣe at all, at all.
And integrity ẹ̀ ló dẹ̀ rún yẹn.
Ìgbà wo lẹ ṣe first record yẹn?
1993.
Òun lẹ pè ní?
Gold.
Lẹ ṣe orin f'Òbésèré.
Produce record ẹ̀ ní 1992.
Magic.
Èmi gan mo play guitar.
Kí ló ń kọ́nu Magic náà?
Ta play àwọn àyàn sí. Àwa là ń kọ́ fújì agbérédé o, jẹ́ ń gbọ́ fújì wọ́ mímí. Ẹ má pè mí lọ mọ́ Ghana mọ́ o. Oya alápàtà wọ́n á play, mo ní kàn pé bá bàdà bàdà bí bàdà bàdà oya alápàtó lápàtó So bí Ọlọ́run ṣe ṣe nìyẹn so.
under the table. Now, tábánikà wò ó sìn àwọn olówó compose fún àti tóbi.
Lójú 1,000 lọ.
Ah.
Nítorí bá ti kọjá 1,000, 2,000, yẹ́n lè rántí ni.
Orin wa.
Ẹ mi lè ká torí pé ó ti pọ̀ jù.
Ọlọ́run ò dẹ̀ ní gbà.
Torí tó bá gbé wákà wá máa compose ẹ̀, tó bá gbá pàlà wá máa compose ẹ̀, tó bá gbé fújì wá máa compose ẹ̀, tó bá gbé hip hop wá máa compose ẹ̀, tó bá gbé wéré wá máa compose ẹ̀.
Ní fújì mi, ìwò lẹ tún ṣorin fún?
Sunny T Adésọ̀kan.
Ah, ọmọ yín náà tó ń kọ fújì o. Sunny tí mo dé idán àmánì kóró tó ń kọ.
So òun náà ẹ Àlàbí, ah, Àlàbí.
Àlàbí wo?
Pasuma.
Ẹ́, iṣẹ́ wo nìyẹn?
Kan wà tó súnmọ́ time yìí, hello everybody, ara ẹ̀ ní. Àlàbí òun ṣe artist mi, Àlàbí òun ṣe artist mi, àbúrò mi ni. So òun yẹn ń ṣe pé mi ò ń ka ọ̀rọ̀ Àlàbí pé bóyá ẹ mo lọ fún lórin, ṣé you understand? Because nǹkan tó nǹkan ń ṣe underground fún mi, wọn àti Yínká Ayéfẹ́lẹ́ wọn dà gan sí mi. Yeah. So bóyá rí nìyẹn, nínú ilé mi, inú mọ́tò mi, wà gbọ́ Òṣùpá ló máa rí bẹ́ẹ̀. Àlàbí orin fújì tí mo gbọ́ nìyẹn. Àyìndé náà, ah, olórin Ṣẹ̀fíù. Mo máa ń gbọ́ Ṣẹ̀fíù náà.
Ẹ mo mọ̀. Ẹ nínú mọ́tò yín.
Ẹ gbogbo fújì àwọn tó wà ń ta Wà ń ta Torí oṣooṣo òun má sọ̀rọ̀ Ṣẹ̀fíù.
lè máa ń gbọ́. Ọ̀yá.
O ti understand? Òun yàtọ̀ gédégbé. Mo fẹ́ràn láàyè ọ̀tọ̀ ni, mo tiẹ̀ dídì fẹ́rẹ̀ òun lọ́tọ̀. Wọ́n rí pé style ẹ̀, ó lè dìde lóun fẹ́ kọ dáadáa kó àdáǹsì, yóò dẹ̀ máa kọ. Irú nǹkan tó wà lára mi wà lára ẹ̀ tí òjò nǹkan ó gbádùn, kò mọ tó fẹ́ kọ gan. Ṣé o ti yẹ understand? So mi lè má gbórin gbogbo àwọn wọ̀nyẹn. Bísí ni pé òun gan Àti inú ilé mi.
Bọ̀ nínú mọ́tò yín. Ẹ Pàṣọ àti.
Pàṣọ wà ń bẹ̀. Pé ó lè pọkọ dáadáa kó àdá. Ṣé inú omi mo ti ń gbọ́?
Bọ̀ nínú mọ́tò yín.
Fi mọ́tò lẹ̀, inú ilé mi nǹkan ṣoṣo ní tí mo sọ lé mi tí sọ̀rọ̀ lé.
Ok, ẹ ti sọ sínú mọ́tò.
Ó dà mo gbọ́ Ṣẹ̀fíù nulẹ̀.
Ó dà sí gbọ́. Ọ̀tẹ̀ ń gbọ́ Pàṣọ nínú mọ́tò.
Mo gbọ́ nú mọ́tò, mo gbọ́ Ṣẹ̀fíù náà nú mọ́tò. Tó tún wá rí, tó bá jẹ́ composer, kò mọ̀ pé nǹkan mẹ́rin lọ́lọ́run fi jogún fèmí. Mò ń kọrin, mo ní band tó jẹ́ pé ẹlòmíì ń kàn compose ni, kò ní band. Mo ní band, mo tẹ̀ ń ṣe record, wọ́n dẹ̀ ń rà, Ọlọ́run dẹ̀ kan mọ̀ mi torí pé advantage ńlá lèmi tún ní. Àánú kan mo rí gbà bẹ́ẹ̀. Mo dẹ̀ ń arrange music. Arranger yàtọ̀ sí producer. Màá sọ pé onígìtà, nǹkan tó fẹ́ ta lélẹ̀, tó bá lè ta, bá mi gbé jẹ́ ń ta fún ẹ.
Eh?
Yeah. Keyboard tí mo fẹ́ kó play rẹ̀, báyà gbé wá. Music arranger nìyẹn. Mo máa forí ro arrangement tí mo fẹ́ ṣe fún wọn. Ìwọ tí mo fẹ́ kó ta lélẹ̀ tó bá orin yìí mu, ó ti rí i pé ọ̀tọ̀ tún nìyẹn. Bọ̀ láti láwọn kan, èèyàn náà láti láwọn kan tó jẹ́ pé èèyàn máa ń lò táwọn mọ̀ pé ọmọdé tètè máa ń get mi. So wọn àbẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló ní gángan náà. Torí mi bẹ́ẹ̀ mi ṣe wà, èmi máa ń hun tùǹgbá ni fúnra mi.
Ẹ máa hún.
Mi lè gbónílù wá kó lóun fẹ́, tó bá mú tùǹgbá ẹ̀ wá, máa tọ̀nù ẹ̀.
Ẹ change ẹ.
Mo lè bẹ ó bẹ̀rẹ̀ láti orí, èmi lè lọ bẹ̀rẹ̀ láti dì. Ohun tó ṣe dẹ̀ ṣe yẹn dà, ó ṣe já tún ṣí yí báyìí. So nǹkan tó ń pè ní music arranger ni. Producer ni ká producer ní tó ń pè ní producer yìí sí pé kò kàn kóyàn lọ studio ló ń jẹ́ producer. Producer ni pé kó o lè, o gbọ́dọ̀ lè kọrin tó bá fẹ́ ṣe producer. Tẹ́ pé orin tí artist tó mú wọ studio fẹ́ kọ, ìwọ ló máa tune voice ẹ̀, ó ṣe lóhùn yìí. Ìwọ náà dẹ̀ gbọ́dọ̀ sọ pé kó lóhùn yìí, bí kò sí pé ìwọ gan gbọ́dọ̀ kọ ohùn yẹn jáde
fún yẹn síta fún kó lè mọ̀.
Bí ó ṣe máa kọ́ leléyìí, àwọn náà lè Á lè get nǹkan tó bá ní kó. Producer gbọ́dọ̀ ní etí láti mix pé agogo kan ń dún bẹ́ẹ̀, kò yẹ kó dún, kó ti pọ̀ jù, á gbé wálẹ̀. Olórin ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n tó gbogbo ọpọlọ kìkì orin ni. Àárọ̀ ni èdè gbọ́nra jìgì dẹ́rù orin nù. Láì ọgbọ́n orin, ìmọ̀ orin, àṣẹ orin, ìmọ̀ orin, àkàsù èdè, ọ̀rọ̀ kàǹkà máa jábọ́ lẹ́nu ẹni tọ́ba òkè fi rán wá sáyé. Ee Kasnati, mo ti gbé kèrègbè orin dání tí wàá da àgbàdo orin sílẹ̀ bàbí fún àwọn ẹdìẹ olórin kéékèèké kí wọ́n máa ṣàjẹ ẹ̀yin náà. Kasnati wàá ṣàtiẹ́ orí bọ́táyà tọmọ ní tilé tó kó. Mo ti máa sọ fún ẹ pé ọ̀rẹ́ mi kan ló dẹ̀ má ìdí àyẹ̀wò àwọn àkànwọ̀n àtúndò rẹ̀ ẹ ṣe sọ bẹ́ẹ̀ ṣe ń fún ẹ̀kẹ́ ẹ̀ dàgbàdo sílẹ̀. Èmi ò kí ń fi nǹkan yẹn sígúà.
Sigua.
Sígúà ni.
Gbogbo record tẹ ti ṣe tó bí?
Mi ì lè kà á. Ṣé live tá à ń ṣe fáwọn èèyàn ni àbí?
Ó tiẹ̀ ní live kan tẹ ṣe fáwọn ẹgbẹ́ kan ní ìlú Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà. Yorùbá Sport Club.
Yes, ah, ìbẹ̀rẹ̀ orin yẹn ni mo fẹ́.
Kékeré ń ké àkókò ìbẹ̀rẹ̀ iṣẹ́ làkùkọ ń kọ ọ̀lẹ́kùn fàlàlà sẹ́nu olóko ọ̀lẹ́ olódò àdèforúnṣá ẹni bọ́lẹ̀ lọ́mọ sílẹ̀ kò ìrọ̀mọ́ bí láyé. Bọ́mọkùnrin bá jí o, kó wá ṣe ajé ṣe. Bọ́mọbìnrin bá jí o, kó wá ṣe ajé ṣe, kó lè rohun gbẹ́kẹ̀lé tó bá dọ̀jọ́ Tètè jí olówó gbowó jàre.
alẹ́. Tẹra mọ́ṣẹ́ o.
Ojúmọ́mọ́ olówó gbowó jọ.
Tẹra mọ́ṣẹ́ o.
Àti good morning rè ẹ̀ tètè.
Tẹra mọ́ṣẹ́ o.
Brother, good morning rè ẹ̀ tètè.
Tẹra mọ́ṣẹ́ o.
Ìgbà òwúrọ̀ làwà yìí kà tètè.
Tẹra mọ́ṣẹ́ o.
Àjùra wa lọ bá àbá sọ fún wọn, wọn lè mọ páwo kó lọ́gá èdè ó di dẹ̀rẹ́ lọ́gàá akọrin. Rọra pariwo, news ti dọ́dọ̀ wa, bọ̀dá fẹ́ náà máa làágùn jìnnà,
newspaper ń tẹ̀ wá lọ́wọ́.
Fà fún fà fún fà fún
Adé ti ra tó.
Bàrà tó toró
Nta ti ra ń ṣe nta ti ra mọ́kọ́lá tó ṣe wà ń ṣe pàpọ́n pàpọ́n pàpọ́n.
Tó kò gan a lè ríra. Bá làágùn mọ́ níbí.
Láyọ̀lá ẹ̀ ń fóní pòwe.
Nítorí pé òun pọ̀ sùn ni mo ti wá. Ọ̀ṣun ni mo tó ń pẹ́yìn ní Ẹ̀gbá, àwọn orin ìlú orin ilẹ̀ Ẹ̀gbá náà.
Bẹ́ẹ̀ni.
Tó mọ̀ pé orin jáde lẹ́gbàá, ìràwọ̀ jáde lẹ́gbàá. Mo lè fẹ́ gbá gan wé Ọ̀ṣun.
Nínú orin.
Àwọn ká sọ̀rọ̀ káyọ̀ kò mú òkun bẹ̀. Àwọn ẹ̀dọ̀ kí ránkó gbé èdè. Tó ń wà tó jẹ́ pé wọ́n lẹ́ni tó bí ní làájọ bọ́mọ jẹ́ kòtòkòtò yóò jọ kíjìpá. Mo láì jọ Chief Ebenezer Obey. Àbò ráṣà nù.
Kò sí.
Ọ̀gá mi, bàbá mi sì mọ̀ bàbá mi á ní òun. Ṣé o ti kẹ́ mi sí torí ẹni tọ́lọ́ ń lò fún mi nìyẹn. So tí mi ò bá wá dáa látọ̀dọ̀ ṣé mo pé mo ti àbí kí wọ́n á ní mo dá ẹgbẹ́ mi lẹ̀, mo lọ́ ń copy Chief Obey, mo kàn ń fúnra mi problem. Ọ̀gá ò tiẹ̀ ní like mi rárá tòró mọ tọ́lọ́ ń gbìn sínú mi. Máa ṣé mo pé àwọn tó ń copy Obey, tó ń copy Chief Ebenezer Obey, ṣé mo pé wọ́n bá wọn play o. Èmi sọ àwọn tán tara ẹ̀ jáde ní tá a jọ ń lùlù ní o. Kò wá encouraging now kí n play àwọn àyàn fún Chief Obey for so many years, kí mo tún play guitar, kí n wá dé kí n tún máa kọ ènìyàn tí mo fẹ́ràn jù ní party. Màmá dàgbà máa wò pé àṣé bí mo lé ẹ̀bùn orin wà lára ẹ̀.
But àwọn tí ò kọ́ lọ́dọ̀ wọn lè kọ́.
Wọ́n lè kọ́. Èmi náà máa ń kọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí máa wà lórí stage náà. Tí máa wo orí stage, mo rí pé àwọn bàbá ìtàn wà bíi okay, like mo ẹ̀ ń copy Obey ń sìn. Ẹ wá lọ show. Ó wá ní ètò ìgbéyàwó láyé, ó ń polówó ni ò tán sanwó fún ọ. Reason ni pé ẹnìkan wà ní party yẹn tó jẹ́ pé láyé CD ẹ ti scratch nílé. A wá pé ìyàwó ẹ̀ bó ṣe ń drive lọ́nu ilé pé jọ orin tí bọ̀bọ̀ yẹn kọ lẹ́ẹ̀kan, orin tí bòbé yẹn, jọ jẹ́ kí n tá bá ti dé lóní record kó sọ fún mi.
Pé kí wọ́n bá mi mú.
Kó bá ń ra tuntun. Ìpolówó ni nà, ẹni tó bá ń copy tí ń polówó. That is the reason why olè rẹ̀ tó ń copy wọn tó máa reign. Wọ́n wá àkùkọ gàgàrà ò jẹ́ kékeré kan nígbà tí kékeré ń kọ̀kọ́ púpọ̀, báwo ni ò ṣe ní, báwo ló ṣe máa kọ òun flat olófẹ́ kọ? Because when you copy, you be relaxed lórí copycat yẹn. O ò ní lè pay dues ẹ, o ò fẹ́ pay dues táwọn òbí ti pay. Tó o bá wà bẹ́ẹ̀, o ò lè reign, o a máa rere lọ o. Ó yẹn dàbí ẹ jẹ́ bòbí ẹ jẹ́ ká pè a máa rí ṣòó lọ, wàá ra mọ́tò, wàá kọ́lé, but kíkọ́lé ra mọ́tò kọ́ ni iṣẹ́ music.
Agogo balẹ̀ aró kankan, ajá balẹ̀ àmì jìgì.
Gbogbo olórin tó bá ti sí sórí, kò sẹ́ni tí ó máa bẹ̀rẹ̀ orin tí ò ní copy yẹn. King Sunny Adé náà copy, Chief Obey copy níbẹ̀rẹ̀ ayé wọn, but along the line, nǹkan kan tẹ́bọ̀ ẹ̀bùn tó wà lára ẹ̀ máa ru ẹ sókè, wá divert kúrò.
Wà bó sórí ọwọ́ tiẹ̀.
wà bọ́ sórí ọwọ́ ẹ, ìyẹn gangan ní tiẹ̀, wà wá perfect ẹ.
Ẹ kò sí bí wọ́n ṣe lè kọ Pàṣọ tó máa dàbí Pàṣọ. Kò sí bí Táyé dẹ̀ ṣe lè lọ. Story ti wà lẹ́ already. Lára Pàṣọ, Táyé Currency yíyà. Ó mú àwọn kankan jáde.
Of course.
So òun náà tírí náà ò ní dúró sójú kan, òun náà máa ṣe Pàṣọ ẹ̀ bọ́ Látara ẹ̀ náà, idea kan náà máa yọ fóun náà tá fi lè stand.
Ó máa blend. Àlàbí
Ṣẹ̀fí Àlàó ní style.
Kò ní.
Gbogbo ẹnu fi sọ, àbúrò mi, ọmọ dáadáa.
Kò ní.
Àlàó ní style. Ṣẹ̀fí ò ṣe é mú mọ́ bí.
Mo gbé rélùwé orin dé.
Mo ṣe ń bọ̀ wá bá Alábẹ́òkúta. Ṣẹ̀fí ò, mo ń bọ̀ wá bá Alábẹ́òkúta.
Kí ló dé?
Wàhálà ẹ̀ pọ̀. Tọ́tán gbìn sí lára ẹ̀ ti pọ̀. Mo sọ gbogbo ẹnu mo fi sọ, tó bá rí o sọ fún un pé kò ní style. Ẹni tí ò bá dẹ̀ ní style ló dájú. Àyínìke àtàyínìpadà ó mọ̀ ó lè mú ó lè ka mọ́bì kan.
Padà. Mọ́bì kan.
Wíwá style wo ni Ṣẹ̀fí nǹkan?
Ah!
Mi ò gbọ́ 1990, mi ò gbọ́ kó wá gbé mi gbàgbọ́ rè lọ kó lọ já mi síta bàbá mi. Ó dẹ̀ ní ó dẹ̀ ní mi ò gbọ́ record tó gbé jáde ni ó dẹ̀ ní mi ò gbọ́.
Mọ́tò tó gbé Ṣẹ̀fíù. Tí ò bá tí ò fẹ́ No, ẹ nínú Èmi kọ́, ẹ̀yin lẹ sọ.
Ó nínú mọ́tò filẹ̀ máa ní sórí òun sórí òun bó ṣe wà sórí òun bó ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀bùn ńlá ni Ṣẹ̀fíù. Mi kì í ṣe pé mo fi ń pọ́nlé o. That is the reason why orin yẹn ń dà láàmú, kò wá ní style. Ó lè ní okay, fine, fine, mo fẹ́ ka pàlà nísìn, á dẹ̀ máa ka pàlà. Mo gbọ́ record ẹ̀ kan tó ṣe bí bàbá Gali Mukaiba. Style ní style, ó tún wá ní colour. Lọ́dún tó fi yàtọ̀ nìyẹn.
Colour báwo?
Ó ní colour, ó máa ń colour orin yẹn. Ṣé n sọ nǹkan tó fi ń colour?
Ó yá.
I remember when I was nobody. When the thing was around, I remember when I was, I never thought I'd be somebody. Is that Fuji? That is not Fuji. Ó colour Fuji yẹn. Torí Àlàbí gangan fúnra rẹ̀. Sórí àṣà ẹ̀ yẹn, style ẹ̀ yẹn, kò ṣe é dojúkọ ni o. Wọ́n lè kọ́ bọ̀, wọ́n lè kọ́ bí ẹ̀ tó
Gẹ́gẹ́ bí good composer tó mọrin, Ṣẹ̀fíù, Pàṣọ, Òṣùpá, ẹ fún ẹ rate wọn.
Gbogbo wọn náà wà òkè.
Ẹ fẹ́ nìkan sí number one.
Mi ì lè fẹ́ nìkan sí number one.
Kí ló dé?
Bí mo ṣe máa fẹ́ nìkan sí number one, mo ń ṣe ojúṣàjú nìyẹn. Ṣé wọ́n máa ń fẹ́ràn ìbẹ̀ okó ní ìbẹ́ta àbí ìbẹ̀rin kò wá yàn kan sojú, ìjà máa ṣẹlẹ̀.
Ó dà, mo ti gbọ́.
Gbogbo wọn lọ́lọ́run fúnlẹ̀, gbogbo wọn náà dẹ̀ dá, gbogbo wọn náà dẹ̀ current.
Ọ̀rọ̀ yín ti yé mi. But Ṣẹ̀fíù ò ní style.
Ṣẹ̀fíù rísì tó fi ní style ni pé orin ò lè ba lójijì. Kò síbi tí ò lè yà lọ ni mo ń sọ yìí o.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá, tó bá gbọ́ rárá nínú record tó àbí ògbó ògòdó ògòdó Abẹ́òkúta. You understand? Pàlàpàlà rìṣò àpàlà tó bá gbọ́ nínú record ẹ̀, ó ń lọ náà ni o. Toró yóò tún wá tí tó bá máa ń kọ́ pàlàpàlà yẹn. Kì í ṣe pé torí pé ó jọ́ ọmọ Ẹ̀gbá, á tún á hun àwọn nǹkan kan sínú ẹ̀.
Bókànná kí n fẹ́ wò sí là máa fowó rajà.
Máa kàn wọ́n pé kí ló ń sọmọ ọ̀gbẹ́ni ìgàn, kí ló ń sọmọdé?
Bájá bá bímọ lẹ́ẹ̀mejì, owó mi á pé mi ò lè fẹ́ wò sí wo kókó.
Bí ṣe máa ń ronú mi sí nìyẹn. Kí ló ń ṣọ̀gbẹ́ni ìgàn? Ẹ tó máa tó mọ̀, ó máa colour music yẹn, ó náà wàá rí i pé record yẹn ó ṣe bí bàbá Mùlígà Mukaba.
Kálẹ̀ fẹ́ ṣe 17 sìn, Ṣẹ̀fíù, Pàṣọ, Saheed, ta lẹ fẹ́ kó wá play fún?
Gbogbo wọn ni. Orí concert ní farabalẹ̀.
Ẹ̀mẹ́nìkan. Irọ́.
Ilé múyàn kan omidi tí mi fi lè múyàn kan ni pé tí bá fẹ́ bá pé 70 fẹ́ ṣe 70 sìn mùsùlùmí máa gba big hall.
Bàbá Bàbá.
Máa dẹ̀ gba big instrument. Àwa di concert, òkú àpò àmọ́ mú microphone torí mi ò ń ṣe olórin tó kọ̀ pé èèyàn kan.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ok, bọ̀ ẹ wá máa gbọ́ ṣẹ́rí, àwọn kan tó máa fẹ́ ṣe party, wọ́n máa ń to àwọn olórin tẹ̀léra wọn. Ọba ìtorí tó bá fẹ́ ṣe nǹkan máa ń tò wọ́n tẹ̀léra wọn, bọ̀tẹ́nìkan ló máa ń fi ṣe kò kárí.
A fẹ́ pè Wàsíù Àyìndé.
Ok, ó ti yé mi, ó ti yé mi. Nọ́ọ̀tìkà. Èyí tẹ́ ṣe fáwọn club kan yẹn, mo rí i pé táwọn kan bá ṣe ń sọ̀rọ̀ yẹn sìn, ọ̀pọ̀ ló wò wá láti ìlú òyìnbó. Àwọn náà ní ẹgbẹ́, wọ́n fẹ́ ṣe orin. Ó dà pé yàtọ̀ sí record tó ń ṣe síta, ẹ tún máa ń ṣe orin fáwọn èèyàn personally.
Àdàdà mo ṣe record fún bàbá mi, Kábíyèsí Ọbátẹrù. Torí èmi lólórin wọn, ọdọọdún ni máa play nílàjẹ la máa ń lọ. So àgbà tó ń tìjọba la ti máa ń play bẹ́ẹ̀ lọ́dọọdún. Wọ́n fi máa ń celebrate anniversary tó ń jọba yẹn. Mo dẹ̀ ṣe èho record fún wọn.
Ìyẹn ni pé tá a bá rí individual sí náà.
Mo ṣe the whole record fún Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. Mo ṣe fún so many people. Record tí mo ṣe fún, tí bá ṣe fún wọn yẹn, wọn lè rí.
Àwọn ló ní.
Wọn lè ṣàní sátidé.
Bólẹ̀ tún ti kọ́jú gan-an, torí mo rí pé tẹ bá ń jó, ẹ máa ń lọ bíi ẹ máa ń wo Indian film ni.
Wọ́n á fi microphone mo kọ́ fi wáyà kọ́rùn.
Ẹ máa fọyà.
Èmi náà mọ tí mátà tí mímú kan máa ti tèmi ni. Àṣà ṣe kó lè dùn kí wọ́n lè rí. Olórin Ìlọrin kan ló kọrin kan. Wọ́n ní kúkúrú ní ìjó yẹ, kúkúrú ní ìjó yẹ, èèyàn tó bá gùn yóò dànù. Kúkúrú ní ìjó yẹ. Tó sọ pé mi kúrú díẹ̀.
Ó ti yé mi.
Gbogbo ìwọ̀nba téèyàn ní fi dànù yẹn.
Ẹ kàn máa.
Èèyàn ra máa dẹ́mọ̀ ẹ̀.
Ǹjẹ́ aláwọn ọmọ tí ó ti wá train tó jẹ́ pé àwọn náà ti ń dakọrin látọ̀dọ̀ yín?
Wọ́n pọ̀ gan, tọ́lọ́run ti láti wọ́n pọ̀ gan.
Mi wà lamẹ́ríkà, mi wà, wọ́n pọ̀, wọ́n pọ̀ dáadáa, because ìwọ ọ̀gá tó bá ní ọmọ máa gòkè, orí ẹ̀ ò pé, torí wọn bá gòkè tán, àwọn ló máa jẹ tó bá. Nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ sí band mi ní 2005, tó yẹ pé tó bá jẹ́ olórin mi ló ṣẹlẹ̀ sí, tọ́lọ́run ò dá tán ni, ó lè lọ bínú pé òun ò ní ṣorin mọ́. Nígbà tí Mike Fasakin wá Nàìjíríà, tó dẹ̀ kó gbogbo boys mi lọ.
Eh?
No, kì í ṣe pé ó fi ṣèkà.
Ó ti yé mi.
Èmi ò àwọn lọ show, mo strong, wọ́n á lọ show. Boy mi kan, Látúndé Silva, ó wà ní US, Maryland sí. So òun ó ti gbààyè lọ́wọ́ mi pé òun fẹ́ máa dábàá ńlẹ̀, mo ní kó máa lọ, ìgbè ló ń gbè fún mi. Ṣùgbọ́n tèmi bá ti wá lọ show, kó tó kúrò lọ́dọ̀ mi, mo máa ń fi band lẹ̀ fún ká tó bẹ̀rẹ̀ orin, máa ń kó wọn kọrin lọ, kí n fi wo level tó máa dé. Tó wáyà, màá tún fi idea kún pé ó dẹ̀ ti ń try bọ̀, ó ṣe tún ṣe báyìí, ó di pé ó ti wá good, ó wá lọ. Tó bá ti wá ní show tó heavy, tí band mi ò bá ní show, wá wá bẹ̀ mí, òun fẹ́ kí àwọn gbogbo boys tẹ̀lé òun. Ó ní band tiẹ̀ o, wọ́n wá lọ play room yẹn, táwọn boys mi tẹ̀lé. Fáṣákí wá wá show yẹn, kì í ṣe pé ó dédé wá. Ó wá ní, ah, òun láìka àwọn bíbí o, òun máa kó wọn, bó ṣe lóhùn kó wọn lọ lóyìnbó Amẹ́ríkà.
Eh?
2005 wọn. Wọ́n dẹ̀ pè mí, wọ́n sọ fún mi, ní ìyẹn wọ́n á sọ fún pé, ah, Láyé Àdìs ló ní band, pé òun kàn ní ìwà yìí tí mo rí ìgàn òun láì music tó pé style mi náà ń play, wọ́n dẹ̀ ti develop rẹ̀, wọ́n dẹ̀ lọ. Mo dẹ̀ ní òkè máa lọ. Wọ́n dẹ̀ dọ̀hùn, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ọjọ́ tán débẹ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ẹgbẹ́ microphone fún láyé olórin, ọ̀yá àdá fún ìwà kéré oko dé. Gbogbo wọn mo gbàdúrà fún. Wọ́n ti ń send owó sí mi.
Ọ̀tọ̀ Ọlọ́run ṣàṣẹ ti kó àwọn band boys mi jọ. Olórin kan wà lẹ́kọ̀ọ́, ó máa ń change orin ńlá.
Ṣèyí Michael.
Ah, èmi
Ọmọ mi ní Ṣèyí Michael.
Tẹ́yìn lẹ́nẹ̀ tó bá ń copy èèyàn kò dáa.
Bó sí nǹkan tó ń yàn láàyò pé copy ló like, èmi gangan lòun like. Torí pé let me tell you something. Ọjọ́ kan ó wá sí Ìbàdàn, Jésù mo wà ń jọ yẹn, ó wá ń sọ orin mi sí mi létí, gbogbo orin tí ò rí ní orin 1993, ó sọ sí mi létí pé ẹ̀sà ẹ̀kọ́ lé.
Eh?
Ṣèyí Michael tí ń bá mi bọ̀ ni mo fi dárúkọ ẹ̀. Ṣe yóò tí kò ṣẹ̀ṣẹ̀ máa bá, ó ti ń bọ̀ tí pẹ́, ó ti ní interest lómi láti bí 30 something years. Ó lè dọ̀la nísìnyí, ó yà kó mú idea tiẹ̀ látara.
Ọláyíwọlá Àdìsá náà ti kàlẹ́ tí ń gbádùn látàrọ̀, gbajúgbajà olórin tí wọ́n tún jẹ́ composer, tí ọ̀nà tí Ọlọ́run bà kẹ́ wọ́n pọ̀, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n sá kúrò lẹ́yìn òbí ní ìgbà tó lọ lóyìnbó gbà yẹn ni.
Tí n bá sá, ó yẹ kí n wà bẹ́ẹ̀ o, kí n máa fàṣẹ o. Sórí tó bá lọ fẹ́ lọ kọrin, mo tún ń sọ fún gbogbo àwọn olórin tó máa ń rí ìlú òyìnbó bíi jápajápa ni o. Tó bá lọ ìlú òyìnbó, tó lọ fẹ́ lọ dá orin kan ìlú òyìnbó, ọmọ wàá fàṣẹ ni o. Orin yẹn ò lè pay ẹ̀ at the end of the day. Ṣé bá ń lọ à ń rí wọn bí apalọ̀ náà ti ń play náà? Kì í ṣe pé mo fi yẹ̀yẹ́ wọn bọ́n kọ́, mo sọ ni wípé ó lè lọ ìlú òyìnbó kó má fàṣẹ, torí pé òkò dàbí ibi tó lórin máa rí láìpẹ́ wọ́n gbére wá. And tí mo fẹ́ wá fàyọ̀ ń bẹ̀ ni wípé ó dára kéèyàn wá make orúkọ ẹ̀ Nàìjíríà bíbá, tó bá dọ́mọ Áfíríkà, tó bá ti wá make ẹ̀, tó bá ti ń dàn, ó kàn máa lọ gbowó wà padà sílé.
Ó dà, Ọláyíwọlá Àdìsá náà ti kà, wọ́n fẹ́ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn báyìí, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè wọ́n fún òde eré.
09034270853, 09034270853.
Ẹ ṣé gan, bàbá mi Ọláyíwọlá Àdìsá náà, ilé ayé ilé asán.
Ilé ayé táwa o, asán ni. Ẹ̀yin lẹ́lẹ́kọ́, ẹ̀yin ilẹ̀ nìbàdàn, àwọn tó ní ìlànà dà, àwọn dà ó máa jẹjẹjẹjẹjẹjẹ, máa kókókókókó, máa fẹ́fẹ́, máa kákáká.
Kèlédì kèlédì gbangba, àtàgbà tọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.